Gbogbo ẹ̀yin tẹ́ lọ sílé ayé, ẹ wá sí ìkóríta kẹ́ wá yan ìpín yín.
Oníbodè, mo lọ sí ilé ayé. Ibi àkọ́kọ́ tí wọ́n bá fi ojú àwùjọ níjọ́ yẹn, ọmọ lórúkọ mi. Tó bá ti jó tán kí ẹ̀gbọ́n sì padà bọ̀. Oníbodè, mo lọ sí ilé ayé, ṣùgbọ́n ìpinnu mi pé tí n bá dé ilé ayé, inú ilé àwọn òbí mi ni kí n dé sí, kí inú ilé náà kó jẹ́ inú ilé ológo, kí n dẹ̀ ṣe wá máa padà bọ̀.
Oníbodè, mo lọ sínú ayé, ṣùgbọ́n ìpinnu ni pé tí mo bá dé inú ayé, ọjọ́ àkọ́kọ́ tó bá fi kàn tó bá gbé mo ń padà bọ̀.
Oníbodè, mo lọ sí ilé ayé, tí n bá dé ilé ayé, kí n kàwé, kí n gboyè rẹpẹtẹ. Ṣùgbọ́n ọjọ́ ìgbéyàwó mi kí n máa padà bọ̀.
Ọmọ ṣe ń dúpẹ́ o, ọmọ ṣe ń dúpẹ́ o, wọ́n ṣe ń dúpẹ́ o, kò má yà láìmoore. Ọmọ ṣe ń dúpẹ́, ọmọ ṣe ń dúpẹ́ o, ọmọ ṣe ń dúpẹ́ o, wọ́n ṣe ń dúpẹ́ o, kò má yà láìmoore.
Òjì lówùrọ̀ ó borí wọ́pọ̀ lọ. Ó pápá ó ṣe é gbé, ó gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ìwọ tó tilẹ̀kùn lálẹ́ àná ló tún lọ ṣe. Ó yánu sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ kò jọ ti wéré. Òótọ́ ló ṣàìsọ̀rí ṣùgbọ́n Ọlọ́run wò wọ́n sàn. Kí ló ti wá jẹ́ ọ̀rẹ́ tó fẹ́ aláìmoore?
Ọmọ ṣe ń dúpẹ́, ọmọ ṣe ń dúpẹ́.
Mo like àwọn style tó máa ń gẹ̀ yìí.
Ẹ wo owó làmọ̀ fi báwa náà bá ṣe yá. Ẹ gbọ́dọ̀ ká behave bí àgbàlagbà. Ayé ti change àti bọ́ sí western world.
Dájú dájú.
Wọn náà wọ́n máa gbé wọ́n bá wù ú nínú jeans máa ẹ̀dọ̀ kàkà kébékébékébé.
Ó yẹ kí n rí bá.
Àwọn ọmọ yòówù bo ẹ̀ yóò dẹ̀ ká fi bí arúgbó àdúgbò ebi sí gírí mu ga yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí gan mọ́ ẹ̀dọ̀ ká gbé wọn kéwkéw bá dìde bẹ́ẹ̀ yẹn bàbá bọ̀ má fi bàbá ní í ṣe bàbá àmì yóò bọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yóò bọ̀ bọ̀ ẹ̀yìn wà wá o. Ọ̀rẹ́ kan wá mú ẹjọ́ ẹ̀sùn mi ní àná. Kí ló dé? Ẹ wo tíjà wo la ṣe oníyàdẹ́sà wo bẹ̀ sí ká fọ́ọ̀mù wo gbogbo àwọn létí wo ti lè dé bẹ̀.
Dájú, táwọn bá ṣe nǹkan tó máa ń dùn mí, èmi máa ní èmi ọmọ alẹ́sìn lọ́yẹ́ yẹ kẹ́jẹ́ kọ́ mọ̀ pé ọmọ alẹ́sìn lọ́yẹ́ ni mí, wọ́n ṣìtì mi. Mo ní bí bàbá mi ṣe néèzì ni ó ṣe bí wèrè. Dájú, ó yẹ kí n ṣe bẹ́ẹ̀ fún wọn.
Mo ti gbọ́ tẹ̀ sórí ohun mọ̀ mí ní àdúgbò yìí, everybody mọ̀ mí fi jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́ mi lọ. Mo ní owó mi mẹ́ẹ̀ mú owó ṣe akọ́fí ẹ bàbá olówó kíní kan fẹ́ẹ́ ká rántí ọmọ ẹni tó ń ṣe rántí fi èmi gangan wà mí jẹ́jẹ́ mi ṣe.
Ẹ wò dájú, bẹ́ẹ̀ bá lọ jẹ́jẹ́, èmi gbúdọ̀ tẹ̀ jẹ́jẹ́ jẹ́ tẹ̀ gidigidi.
Má jẹ́ gírígírí, ẹni yóò bá tẹ̀lé gírígírí bẹ́ẹ̀ yẹn tó bára ẹ̀ á bára ẹ̀ bẹ́ẹ̀ jọ ọmọ mi jọ ó mọ̀ bí mo láìkì yẹ ó mọ̀ bí mo láìkì yẹ bẹ́ẹ̀ bá di jẹ́ fi ti yẹ yẹ wójọ́ yẹ ó mọ̀ bí mo ṣe lọ́ọ̀fù yẹ tó bá ti rí ẹ bẹ́ẹ̀ lọ́dà bí mo yẹ lówó jókòó. Jọ̀ọ́jọ́ wọn bẹ̀ẹ́ torí tọ́lọ́run wọn bẹ̀ẹ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àtìlẹ́yìn àti akitiyan then fún ìgbárùkù tẹ́ gbárùkù tì mí lẹ́yìn ìgbà tí daddy ti kú. Ta ló tún lọ́rọ̀ tó fẹ́ sọ lórí nǹkan tí ó wà ní?
Ẹ ṣe máa director, lágbára Ọlọ́run iléeṣẹ́ wa yìí, òun máa lọ sókè ní kò ní jẹ́wọ́. Pọ̀ nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àmọ̀ràn ni o, kò ń ṣe pé mo dá lábàá. Ẹ bá jẹ́ ká pé Mr. Alẹ́ṣinlọ́yẹ̀ yẹn ipe kájọ jókòó, kájọ sọ, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé wọ́n lè gbà fún contract yẹn, so à lè mọ̀. So àmọ̀ràn kan tèmi fẹ́ sọ nìyẹn.
My director, èmi ní ọ̀rọ̀ ẹ mọ̀, èmi mú ní gẹ́gẹ́ bí àbá wa ni kò ń ṣàṣẹ o. A ti ń lo máa yìí tipẹ́tipẹ́, ìyẹn Mr. Alẹ́ṣinlọ́yẹ̀, a ti ń lò wọ́n tipẹ́tipẹ́. Bí ẹ̀ lè rántí contract kan tá a award fún wọn, ṣe pé à fún wọn lówó, wọ́n dẹ̀ ṣe iṣẹ́ yẹn tán, ó ti yé yín, a dá 3 weeks fún wọn, a dẹ̀ fún wọn. Ẹ mọ̀, èmi ò ní fẹ́ ká fi ojú olóore gúngi. My director, Ẹ ká gbéṣẹ́ yẹn fún
All right, thank you very much.
Mr. Alẹ́ṣinlọ́yẹ la ti ń gbéṣẹ́ fún láti jọ rẹ̀. Mo dẹ̀ fẹ́ ká consider pé a ní three proposal lórí table wa, so ká wo dáadáa, ká wo ẹni tí ó tó lè ṣe dáadáa, torí mo ò ní fẹ́ kí a lọ lose anything nínú iṣẹ́ yìí o.
Well. Anyway, my director, you see, secretary náà make point. The only thing is that bó kàn ṣe present ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí everybody máa rẹ́rìn, you see. Ṣẹ́rí Mr. Martins, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, is true pé bóyá àtúnáwọn ẹlòmíì náà tí wọ́n patronize company wa, but tẹ́ bá wò Mr. Alẹ́ṣinlọ́yẹ́, ó capable láti lè ṣiṣẹ́ yìí, because if I thought pé àwọn tí ẹ fún ní mobilization fees, ó máa ń bó ṣe fẹ́ source owó láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ara àwọn nǹkan tí à ń wò nìyẹn. And tẹ́ bá dẹ̀ rántí àwọn iṣẹ́ tó ti bá ṣe last, ẹ máa rí i pé ó perform dáadáa. My director, èmi bá sọ pé the moment tí majority ti support pé ká gbé iṣẹ́ yìí fún Mr. Alẹ́ṣinlọ́yẹ́, the best thing pé ẹ jẹ́ ká gbé iṣẹ́ yìí fún wọn, and I'm sure he will perform.
Okay, all right, thank you very much. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí oníkálukú ti sọ, then lẹ́yìn pẹ̀lú record àti ní pẹ̀lú Mr. Alẹ́ṣinlọ́yẹ́, so far so good. He is reliable, competent and trustworthy. So mo ti wá into conclusion wípé Mr. Alẹ́ṣinlọ́yẹ́ la máa award contract yìí fún. So by tomorrow, the secretary ó máa pe Mr. Alẹ́ṣinlọ́yẹ́ láti wá, then everybody will be there ká tó fún ní contract yẹn. So thank you very much for your support.
My dear, in fact, inú mi dùn pé mo pè ẹ́, o dẹ̀ jẹ́ mi lẹ́nu. I'm so happy about that. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún. Anyway, let me just tell you my mind. Àtìgbà tí mo ti rí ẹ yẹn, I've been thinking of you.
Ọkùnrin, ẹnu yín dùn gan ṣá. Ọjọ́ tẹ́ ti rí mi lẹ ti love mi. Ó normal kẹ́rí mi kẹ́ love mi náà. Ẹ̀yin fine boy báyìí. Ẹ́ tó jẹ́ pé tẹ́ bá ti rí obìnrin, ẹ máa shop and go la máa ń pẹ̀lú yín. Mi ò like ọkùnrin tó bá pupa, ẹ wò, ẹ fi mí sílẹ̀.
So just give me a trial. I promise not to let you down. I'm seriously in need of you. I'm telling you. Mo nífẹ̀ẹ́ ni.
Ẹ jẹ́ kí n ronú pa ẹ̀ ná. Ẹ ṣe ń sọ fún mi sí mi mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ fún mi nìyẹn. So ó ní láti think ẹ̀.
Joel, báwo ni? Yóò bínú pé mo ráyè attend wedding ẹ̀ ní Dubai. Má bínú jàre, ìṣòro iṣẹ́ daddy tí mò ń take care yìí, àgbà daddy ti ló gbé yẹn. Ọmọ stress yẹn ti pọ̀ jù dẹ̀ nínú láwọn iṣẹ́ kan tí mo ní láti take care, so mo kàn lè fi iṣẹ́ lẹ̀ láti wá sí wedding yẹn. You get, torí ẹ̀ ní ọjọ́ tó fix wedding yẹn kó tó wá bọ́ sọ́jọ́ tí mo ní iṣẹ́ tí mo ní láti handle àwọn kankan, you get. So torí ẹ̀ ni mo ṣe ráyè wá. Àì ní nǹkan mi tí a máa bára wa ṣe.
Ẹni kọ́.
Má bínú jọ̀ọ́, má bínú. All right, please, let me call you back. Hold on, please. Let me call you back. Hello, Mr. Alẹ́ṣinlọ́yẹ́.
Mi gbọ́ ẹ, mi gbọ́ ẹ, bọ́dà mi, báwo ni?
Ẹ káàsán sà, mo dẹ̀ ṣe ní kí n pè yín tán sí ni ò ní kọ́ yín wọlé, mo ń mí kọ́ lọ́wọ́ ní kọ́ yín wọlé.
Mo wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹ.
A ti award contract yẹn fún yín o, due to record yín ta ní nílẹ̀ látijọ́ yìí, torí ẹ̀yin náà ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀, ẹ bá ṣe dájọ́ báyìí ló ṣe máa ń rí.
Àìgọ́ Olúwa ọmọ ṣé o. Ah, bọ́dà mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. God bless you. Ẹ báwo mo ti wà fẹ́ ṣe bẹ́ẹ̀?
Bóyá tó bá dọ̀là kẹrí secretary, so máa make arrangement bẹ́ẹ̀ ṣe máa rí mi. Ká fún yín mobilization fee yẹn, ká bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Èmi wà kọ́ jírí ní Port Harcourt tó gbọ́ kùtù ọ̀la. Ilẹ̀ bá ti mọ́ dí Ọlọ́run bá ti jí wa eré dé òkú dípò ìpamí. Bọ́dà mi, wàá rí mi ní Port Harcourt. Wọ́n gan ó di àmọ̀ fi wò ó bá nìkan gba iṣẹ́.
You are welcome. Okay, all right. No problem. See you tomorrow.
O ṣe yá. Ọlọ́run ọba Olódùmarè ó máa ṣe o. Kí ṣe mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ọmọ yìí o. Báàdì ti fi di yan ọmọ ẹ̀yàn sí ulí òun nìkan. Ọmọ tó jẹ́ pé gan mo wà ní ulí gan ayọ̀ ẹ̀ gan pọ̀ jù. Mo wá di pé àǹtí ẹ̀ ó lè bá mi kéèké ọmọ yín. Yẹn lè rísíkì yẹn di rísíkì owó òótọ́ owó náà gbà bẹ̀tí ọmọ náà ó náà gbà nára. Lọ má di lówó ẹ̀ ṣiṣẹ́ fún ṣiṣẹ́ fọ̀táyọ̀.
Bàbá, bàbá mo bẹ̀ ọ́, ìyá mi kò ní fojú sunkún mi, ìyá mi.
My dad.
Ẹ ló ọmọ mi.
Hello, sir.
Ìgbà wo ni ṣó wà pa?
Mo wà okay.
Ṣé dédé ẹ̀ ṣe yùn?
Ṣé kò sí problem?
Torí mo ní iṣẹ́ kan tí mo ti ń lé láti bí odidi oṣù 6. Bá mi dúpẹ́ ní Ọlọ́run fi hàn sáì ní iṣẹ́ ní kòmínú ni.
That is ọ̀fẹ́ iṣẹ́ Olúwa èyí o, iṣẹ́ Olúwa èyí. So sórí àbúrò ẹ mẹ́fẹ̀ẹ́ dá yín ọ̀dànù sí ulé.
Akóredé, ṣẹ̀yìn náà kọ́lẹ́ bá Akóredé lẹ jẹ́ kí dùn máa bọ́ lára ẹ̀ ni.
Máa ti lọ ní wọ́ọ̀kùtọ̀ látọ̀ nígbà náà wọ́ọ̀kùtọ̀ la òfé nílé. Mo fẹ́ jí lọ sí airport ní lọ Port Harcourt. Bẹ́ẹ̀ ni lórí iṣẹ́ yẹn. So driver yẹn bá ti drop mi sí airport, máa do wá sí ulé do wá pick àbúrò ẹ. Driver ẹ̀ dáhùn wá sí ọ̀dọ̀ ẹ. Jọ ọmọ mi bá mi tó kí àbúrò ẹ o.
Daddy, ẹ mọ̀ pé mi ò lè handle Akóredé o, torí bí màá ṣe máa ń handle ẹ̀gbọ́n yín ò ní dùn. Ẹ wọ́ọ̀nù ẹ̀kọ́ tó wá sọ́dọ̀ mi, tó bá máa ṣe nǹkan tí mo ní kó ṣe ló tó lè wá sọ́dọ̀ mi o. Tẹ́ bá àti agree, ẹni pé dábàá yín máa gbé bọ̀ lọ́dọ̀ mi láàárọ̀ ọ̀la.
Ọ̀dà Ọlọ́run á dúró tì wọ́n, ikú ìní yà wọ́n, ikú ìní pè mí gan tó gbọ́ ọmọ mi wà lálùbáríkà ó ṣe é. Ìbéèrè ti fún Port Harcourt gbà mẹ́gà mo ti á pè wọ́n màá ìdògbé fóònù tó fún fẹ́ gbóhùn ẹ̀.
Okay sir, safe journey, láyọ̀ lẹ máa dé.
Ọ̀dà ò ṣe.
All right sir, bye.
Àbí ọmọ mi àtàtà.
Daddy.
Ìfẹ́ mi, ọ̀rọ̀ yìí ló ti ń disturb mi látàná. Mo rí pé ọ̀rọ̀ nílé. I just want to discuss this thing with you. Tí mo bá ní àwọn ìwà tó ń show mi kò yé mi, mo ń parọ́ ni. I just want you to tell me your mind. What do you have in mind? Kí ni nǹkan tó ń disturb ẹ ní mind nípa mi?
Wò ó, má jẹ́ kí n parọ́ fún ẹ rárá rárá rárá. Wò ó, ẹ̀rù sì ń bà mí o. Ẹ̀rù ń bà mí o. Torójú ẹ̀ tí mò ń wo yìí lásán, tí ó dàbí ojú fàwọ̀rajà. Má jẹ́ pé ọkọ̀ fàwa fi búrẹ́dì kó mi lọ. Ọmọ mò ń tẹnu mọ́, mò ń tẹnu mọ́, ẹ̀rù ẹ̀ ń bà mí.
But àtìgbà tó ti ń sọ̀rọ̀ fàwọ̀rajà yìí, o ò tí ì kà mí pẹ̀lú obìnrin rí náà. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n tún máa wọ́n àwọn gan máa ń sọ fún ẹ náà, wọ́n rí mi pẹ̀lú obìnrin rí náà. Tí ẹ ti nífẹ̀ẹ́ tí mo ní sí ẹ, tìrẹ ní tèmi.
Tí n bá ká ẹ pẹ̀lú obìnrin.
I love you so much. I'm telling you.
Ó kọ bọ́ yìí. Ẹ̀ dẹ́rẹ́bà yìí. Dẹ́rẹ́bà kí mi bọ́ yìí kí mi tún gbà lọ sílé. Jọ bọ́ ilé jọ. Ọ̀gá, báwo ni? Báwo? Jọ before 2 weeks kò lè dé.
Daddy. Ah, bí ṣe máa lọ lè ní àfọ̀ 2 weeks, 2 weeks.
Lè kọjọ́ Ẹ kọjọ́ sí mi.
Ẹ gbọ́dọ̀ tóṣù 3 o.
Lẹ́kùn mi dé mi. Àkúrẹ́
Ọmọ daddy.
Ẹ bá mi drop ẹ. Bá mi kẹ̀kẹ́. Yáyáyá. Yáyáyá. Kíákíá kíákíá. Àmì lọ bẹ́ẹ̀.
Ẹ wọ ẹ sọ fún ẹ sọ fún o.
Tó bá ẹ sáré, òní máa kúrò ní òsì. Tó bá kọ̀.
Mo pè é torí kí lè bẹ́ẹ̀ sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Jọ owó rẹ̀ náà níbi tó bá ìgbésí ayé ara ẹ̀ dé, kí daddy wá fẹ́ travel, wọ́n ní kí wọ́n kúrò ní. Tí daddy bá gbé big company kalẹ̀, ó máa ilé ìdámójútó máa ní ẹ̀ àbí ṣe bí wọ́n máa sọ wípé ẹni tí ò níyà òkè dégbò ẹ̀yìn tó lé sí wò ní làákàyè náà. Ibi tó dàgbà dé, kó má mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Àwọn tẹ́jọ́ ṣe kékeré, gbogbo wọn máa ti bímọ. Jọ kápẹ́wọ̀ náà bímọ, kí ló fẹ́ kó àwọn ọmọ tó bá bí? Tó yẹ pé wọ́n tó bí wọn gan ìdí ń bọ́ lára ẹ̀, ó ti rà, ó ti ṣe dín. Àwọn ọmọ tó bá bí, kí ló expect káwọn ọmọ máa ṣe? Ó lọ sun oorun mẹ́ta tí ẹgbẹ́ ń sùn, kó o tún èrò ara ẹ̀ kó o tún pa. Ìwọ náà wò, daddy àpé wọ́n á fẹjọ́ ẹ̀sùn lẹ́nu, wọ́n á fẹjọ́ ẹ̀sùn lọ́la. Ṣé ìwọ nìkan ni? Kákẹ́ bí wọ́n ṣe ń ṣe gbèsè ayé ẹ̀ dáadáa lèmi ṣe nígbà tí mo wà lọ́dọ̀ àwọn daddy mi, wọn á rí lè tèmi dé padà báyìí. Ṣé wàá rí lèmi dé sí? Wo, òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ ni wípé orúkọ tí àwọn òbí wa ò bàjẹ́ kí wọ́n tó bírú wa yìí, ẹ má jẹ́ kí wá borúkọ bàbá wa jẹ́. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo fẹ́ bá yín sọ? Mo mọ̀ pé ò ní gbọ́ o, ò ní gbọ́, ò dẹ̀ lẹ́bi bí ìyá wa tí ó sì kápẹ́ ìyá wa wà láyé ní gbèsè ayé ò ní dà bó ṣe dà, torí pọ́kùnrin ló wù ẹ́ ló ṣe dàdàkúdà tó dà yìí. Òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ kó o gbọ́ báyìí, kọ́wọ́ ara ẹ mọ́ bá yíwọ́ lọ́jọ́ ọ̀la. Wo, tó o bá ṣe nǹkan tí ò yẹ kí ọmọlúàbí ṣe, èmi fara mi mo máa dì sóònù ẹ̀yìn. Ṣé báwa márùn-ún làwọn òbí wa bí ká tó kú méjì? Ṣé kò yẹ kí àwa méjèèjì náà ká tún wá lu ọpọlọ tí Ọlọ́run fún wa, ká lò ká fi mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́? Má gbọ́ nǹkan tí mo rẹ̀ àbọ̀rọ̀ lásán fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ àdójijì. Ó wà lára Nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ nìyẹn. Tó bá wù ẹ́ change, tó bá wù ẹ́ kó má change, bàbá mi.
Mo sùn mo jí, mo gbójú sókè, mo rẹ́ni bí ọkàn mi. Inú mi dùn ṣẹ̀ṣẹ̀ ara mi yá gágá. Mo sùn mo jí, mo gbójú sókè, mo rẹ́ni bí ọkàn mi. Inú mi dùn ṣẹ̀ṣẹ̀ ara mi yá gágá. Olùfẹ́ mi sọ̀rọ̀, ó ní dìde, olólùfẹ́.
Mo kò tó rẹ̀ ní ìlú wa. Ìfẹ́ wà lọ́kàn mi gan. Ṣùgbọ́n ìgbà míì tó bá ṣe nǹkan míì, wà máa bá mi pé ṣé lady really like me? But ìgbà míì tó bá ṣe nǹkan mi báyìí, màá feel on top of the world, èmi ni mo ní. Now, how do you go about it? I'm so courage ni mo pick tí mo fi wá bí báyìí. Síbílẹ̀ àǹtí ẹni mo dẹ̀ wá. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ kò ṣe. Just let me know how everything is going to be.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Mo nífẹ̀ẹ́ gan-an o. Ó mọ nǹkan tí mo fi like ọkọ mi. O kì í mu ọtí.
One.
O kì í kóbìnrin.
Two.
O kì í fa sìgá.
Three.
Ìdí nìyẹn tí mo fi love ẹ.
Courage ni mo pick. Mo fi ní mo máa wọlé àǹtí ẹ̀yẹn lẹ́nu.
Ṣe máa yà á
It's just because I love you. And so,
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ẹ̀rù ń bà mí tí máa ń wojú ẹ̀.
how?
Ẹ̀rù ń bà mí.
How? Mo gbàjẹ́ sójú.
Wọn ò gbàgbé sójú o.
Okay, how do you mean?
Wo nǹkan tó máa jẹ́ kẹ́rù bà mí sí pé ṣé o rẹ́ láti fẹ́ mi ṣá?
Ṣé ká pàǹtí ẹ̀ wá sí kí n sọ dáwọ́ rẹ̀ kí n ká parí ẹ̀ àbí?
Ó ṣùọ̀.
Now nísinsìnyí ká ṣe.
Torí mo mọ̀ pé àwọn obìnrin wọn máa disturb ẹ̀, wọ́n máa kó ẹ̀jẹ̀ mi ò lè fẹ́. Èmi nìkan ni mo fẹ́ kó jẹ́ ọkọ mi.
But o ti sọ tẹ́lẹ̀ náà pé one of the reasons tó fi like mi pé mi ò like obìnrin.
Ṣé ká lè tún máa plan fún wedding wa?
Obìnrin méjì ni mo like, ìwọ àti mọ̀mọ́ mi.
Ó ṣe máa ìgbéra.
Bàbá, ọjà tó wà níbà yóò tó nǹkan kan náà. Àwọn tèmi máa tó dé lálẹ́ tó máa tiẹ̀ yapa láti fẹ́ máa tẹ̀ sójú ọmọ mú anything náà. Bàbá, kí ló ń ṣẹlẹ̀ gan?
Àbí ẹ̀ ṣe ọjà tí wọ́n wò yìí, ọjà tí wọ́n wò yìí, kákọ̀ fi pa lọ́sàn-án yìí yóò mọ̀ yín pé Ondo State gangan ni igbó wàṣà.
Tó máa wọlé dáadáa lálẹ́ táwọn tèmi máa mú tó máa mú yó dáadáa gan.
Sórí ní nǹkan bíi 6:30, wọ́n máa gbé gbó wọlé kí 1 million èèyàn fẹ́ mú gbó, wọ́n máa rí gbó mu gbàgbé ẹ̀.
Ẹ tó máa yapa. Aha.
Ilẹ̀ àbá àgbàlagbà bàbá tó bí mi lọ́mọ mi ní bàbá òsì ẹ kú ọmọ ẹ̀jọ̀ kí ló ń ṣe wọn. Àfúnni ló ń jẹ fọ́mọ́ ń kó lórí. Bàbá inú mi dùn pé wọn gan ló bí mi lọ́mọ kí ló ṣe yín. Bàbá mi sí pẹ̀lú yín mọ́ ọ̀nà mi ti jì gan.
Planet wo ló wà?
Bàbá mi sí tó sí mọ́ mo ti wọ planet tuntun ọ̀nà mi ti jì gan.
Sórí ibi tó wà yẹn, bá mi sọ fún Jésù, béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi bí tí mo ti ń tagbó pé ìgbà wo ni Jésù máa dé, kó sọjọ́ tó máa dé fún ẹ.
Bàbá mi lọ ní Jésù lọ́wọ́ tí mo wà àwọn tó wà lórí láì mi bàbá àwọn yapa gan o.
Ọmọ mi tó ṣù ọ́, ọmọ tó jọ bàbá ẹ̀ mi ò lọ́mọ ọ̀dẹ̀.
Màámi mi lè fún ilé òfò ọ̀run àpáàdì lèmi wà.
Ẹni pé àti ìyá àtọmọ olórí burúkú náà méjì. Òkè ọmọ ló wọ planet. Báwa sọ fún Jésù pé jọ́ ni Jésù máa dé. Wèrè lòun ò rí Jésù. Ìyá tún sọ pé kò rí Jésù. Ẹ wọ ẹ bàbá mi sọ wèrè ẹjọ́ torí ọ̀rọ̀. Igbó ni mò ń tà o, mò ń tagbó, mò ń jẹgbó, mò ń mugbó, mò ń fagbó o, ẹjọ́ o, ẹjọ́ o, ẹ gbàgbé ẹ, gbàgbé ẹ, gbàgbé ẹ, gbàgbé ẹ.
Bàbá bẹ̀, bàbá bẹ̀, ibẹ̀ ló wà.
Bàbá yín lẹ́kọ̀ọ́, ọmọ yín lẹ́kọ̀ọ́ wọ plant tó bá wà wọ̀n. Tó bá
Nígbà tó bá wọ ọbẹ̀ tí ó rí Jésù kan, àbí kí ló ṣe yí gan? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Tó o bá ti rí Jésù, gbàgbé ẹ, má sọ̀rọ̀ mọ́ bí tó wà yẹn.
Mr. Jide Balogun, ṣe rí contract yìí, company yìí ò tí ì worth ẹ̀ rárá rárá because a ṣẹ̀ mara kò tí ì pé 2 months, but nǹkan tí mo fẹ́ ṣe nítorí tí yín ni màá sign fún yín.
Thank you, God bless you. Ẹ ṣé gan.
Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé kí n tó gbé fún yín, ó máa gba 20%.
Ṣẹ́rí, as a matter of fact, tẹ́ bá ní ẹni ní 30%, àwa ti ṣetán àti fún yín. Orí ńlá lẹ ṣe company wa. Ṣé mo pẹ́ tó ti upgrade standard wa bẹ́ẹ̀? God bless you. Inú mi dùn gan.
Ẹ má tí ì gbà. Wọ́n náà ṣe nǹkan kan fún mi torí 20% ló fẹ́ fún mi. Ìyẹn mo kọ́ ní issue. Àtìgbà tó ti ń wá sí ìgbà yìí, mo máa ń wù ẹ́ pé ọmọ ló dáa tó yìí. Nílé Yorùbá tiẹ̀ jẹ́ àlè mi kó jẹ́ ọkọ mi. Mo love ẹ gan-an.
Yeah, I understand. Ṣe rí mo ẹ ní sùúrù, mo understand yín.
Má sá.
Ah, at all, at all.
Ṣé àtìgbà tí mo ti máa ń rí ẹ, mi ò kí ń get ara mi.
Ẹ mọ̀ pé business làwa ṣe ń bí. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ sí time, pleasure.
Mo kọ́ fẹ́ ṣe fún mi. Mo love ẹ.
Àní
Kí ni? Wá sẹ́yìn.
Ẹ ní sùúrù, ṣe rí contract yìí kọ́kọ́ wà ní. As in contract
Mo kàn tó máa ṣe fún mi.
wà.
Máa fi sí láti Ọlọ́run. Ó máa dùn gan ojú láti lọ. Kí ló dé?
In office.
Nínú ọ́fíìsì bàbá ẹ. Báwo my friend? Mo kàn tó máa ṣe, má bẹ̀rù, má bẹ̀rù. Lọ jókòó sórí iṣẹ́ rẹ. Kò sí problem, mo fẹ́ jókòó ni.
Kò sí problem.
Nìṣó nìṣó.
Kò sí problem.
Nìṣó ẹ̀ jókòó.
Ẹni sùúrù, báyìí ní báyìí ní. Ah, ọdún mọ́.
Jọ kí tó ya olórí burúkú ọmọ àìlẹ́ létí lápá náà láyé ẹ̀. Ṣé pé o ò fẹ́ wúlò fún òbí, o ò fẹ́ wúlò fún rẹ̀? Tó ọmọ kan tó fẹ́ sí mi gbọ́ lẹ́yìn, tí mo fẹ́ sí mi gbọ́ gbogbo káàkiri ìgboro. Wọ́n ní ṣe ni wọ́n kú ẹ̀ mọ́lẹ̀ bí aṣọ òfin lọ́fíìsì. Ìwọ ọmọ onílé ọlọ́nà tó wá sọ̀rọ̀ ẹ̀ di rádaràda. Jọ́nà tó fẹ́ ṣe lè dá torí Ọlọ́run. Jọ́ torí Ọlọ́run. Nígbà tó ń ṣòṣì tó ń ṣe yẹn, tí dáàdì wa bá dé, báwo ṣe fẹ́ kí wọ́n fi? Fẹ́ pa bàbá mi àbí? Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ojú máa tì ẹ́ ni. Ìwọ ọmọ àlè tó fẹ́ gbọ́mọ̀ yìí. Kí ló fẹ́ ṣe sí ìwọ ọmọ ìtorí Ọlọ́run báyìí?
Ẹ wo wàhálà yín ti pọ̀ jù. Tẹ́ ẹ bá fẹ́ mi mọ́nú lẹ́yìn ní kẹ́ ẹ sọ. Ẹjọ́ ti pọ̀ jù, kí ló dé kẹ́ ẹjọ́ wo? Wàhálà yín ti pọ̀ jù dára, ẹ fi mí lọ́rùn lẹ̀.
Ọ̀rọ̀ mi sú ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo kọ́ máa lè ní ẹ. Oṣù dá mi lójú pé ìyá mi kan ló bí ẹ.
Wàhálà yín ti pọ̀ jù dára, kí ló dé gan-an? Sẹ́yìn nìkan lẹ nílé ni. Màá kúrò mi, máa lọ sílé àwọn ọ̀rẹ́ mi. Lè sùn tá àǹtí mi, àgbàgbé òṣì.
Mo dáhùn. Ayé wọn mọ̀ èsì báyìí, ayé ti bàjẹ́ tó po. Ṣé nǹkan tí dáàdi ń tọ́ tó mójútó lélẹ́yìí? Ó dàgbà bá lọ̀rọ̀ ẹ̀.
Wàhálà wọn ti pọ̀ jù. Lọ ní tẹ́nìkan ò ní. Á lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, àwọn tèmi. Yé! Ọ̀rẹ́ mi. Gbòòrò ayé.
Kóredé, ibi ìlú jókòó sí látàárọ̀, o ò tí ì kúrò lórí ìrònú rẹ̀ iná. Nígbà ló wá fẹ́ ronú dà báyìí? O ò dá lónìí, Kóredé. Tí ronú bá mọ̀ ti pọ̀ lápọ̀jù, ní màmá mú okùn ẹ̀mí kúrú ni. Ah, ó dáa.
Kóredé ọmọ daddy, bó ṣe ṣọ́ọ̀kì. So ìrònú ló jókòó sí bí àyè. So gbogbo ṣe máa ń ronú yẹn náà kò tí kúrò lára ẹ̀. Ah, ọmọ fìyẹn lẹ̀. Gbogbo bá ṣe máa ń lọ sọ́jà tí máa gbé wà tàǹtí ẹ jáde tí mo ṣe. Èmi tí mo jọ́ máa tàpátá dìde gan mọ́ ò ronú. Ọmọ olówó ni ẹ̀, ìwọ ni kó choose ara ẹ̀ up kó wà okay. Ah, ǹgbẹ́ kọ̀ọ̀kan tí a máa ń jáde tó máa ń fi change díẹ̀ sí mi lápò ìmọ̀ ibi tó máa ń ṣọ́ọ̀kì sí lára mi. Àtìgbà tó ti ń ronú tí náà ti dùnnú lémẹ̀mí gan wà okay. But ó wàá mọ̀ nǹkan tá a máa ń ṣe ń sìn. Bó ṣe máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, èmi náà wá fẹ́ já ẹ tán, máa dùn ẹ́ nú. Ṣebí tí n bá ṣe yẹn fún ẹ náà, mo ti ṣe fífọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan yẹn, bó jẹ́ pé mi ò lówó tí mo lè fún ẹ.
Èmi ní jáde.
Ẹ̀hẹ́n. Now, àwa sister ẹ̀ ńkọ́?
Wọ́n sí ilé.
Ọ̀sìn lè. Àwa gun ọ́fíìsì ẹ̀ lọ́sìn. Kọ́kọ́rọ́ mọ́tò tí mo fọ̀ láàárọ̀ yìí, ibi tá a máa ń fi sí yẹn, kan àìwọ́ kan ra ṣe fífọ̀ yẹn fẹ́mi, rọra mú kí yẹn wá. Jẹ́ kí èmi pẹ̀lú ẹ̀ wá jọ jáde. So nígbà tó bá máa padà wọlé, ó máa bá dùnnú wọlé ni. Ah, àwa tá a mú tí a máa ní ronú. Èmi tó yẹ pé kò sáyé ìbànújẹ́ nínú life mi. Ẹ̀kọ̀ọ̀kan tí n bá ti pé mo fẹ́ máa ronú báyìí, màá lọ wá nǹkan dà sáyà. Tí n bá ti dà yẹn ságbárí mi, eléyìí tó kù mi ò, àmì ò ń ro nǹkan kan. Ẹni tó bá ń ronú wọn pẹ́ kù. Ẹni tó ronú ò ní pẹ́ láyé.
Ẹni tó ronú wọn tún wá ní lówó lọ́wọ́, àsìkò tó yẹ kó fi jámà kó fi ọ́ọ̀sì wọ́gùn òní rí kankan ro àkàkàjọ sójú kan náà bẹ̀rẹ̀ tó jọ pa ni. Yáyáyá fast.
Kí lọ change àbí?
Ẹ bàbá mi wájú ta jẹ́ kí mi náà sáré change aṣọ.
Àwọn ṣé ní tí náà dùn. Ẹ tẹ̀ mú mi jáde.
Má pẹ́ o, tó bá ti sọ kálẹ̀. Ok, kí n máa lọ sọ́dọ̀ mi tèmi. Tébù ló lè ṣe lọ́wọ́ ẹ̀. Kó tiẹ̀ wá lọ tẹ́ mi sí fàájì, kó wá tẹ́ mi dáadáa. Àjẹun gbádùn.
Màmẹ́ ẹ wo, ẹ má torí pé mi ìkọ́ṣẹ́. Tí bá kọ́ṣẹ́ ẹ má fẹ́ sanwó oríṣẹ́ mi o. Ẹ má yẹ kẹ́nìkan sọ nígbà tí mo ṣe dà o. Ìyá dàda tó wà lánìí mọ̀ sọ, à ń gbọ́ tí àwìn lọ́wọ́ ẹ̀. Nítorí owó tán jẹ wọ́n náà ṣe débẹ̀ mọ́ o, mi lè tàn yín o.
Lábẹ́ tẹ̀ ni.
Ọ̀gbẹ́ni Yálàjẹ.
Ibà Ọlọ́run ibẹ̀ ṣù lápá kan.
Àjò ọ̀gbẹ́ni farabalẹ̀. Wá táwọn èèyàn bá ti ṣe orí ìlú bí ẹni tó ń pariwo kan tá a bá ti wá láì jẹ́ kó ní máa kó tán.
Yàrá jẹ èmi kò kí tiẹ̀.
Àwọn jẹ́ kó orí mọ́lẹ̀ ńlá. Ilẹ̀kùn.
Akins.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá àgbàlagbà ẹni dààmú.
Àṣẹ jàre.
Nínú ilé mi tí mo wà tí mo ti ń ṣe iṣẹ́ awakọ̀, ọmọ mi tó wà ń bí ó ti níṣòro.
Irú ìṣòro ọmọ yìí
Èmi ò dẹ̀ fẹ́ kéèyàn sùn láàrin ẹ̀gùn. Mi ò dẹ̀ fẹ́ kéèyàn sùn nínú àbàtà. Wọ́n á pè é lónìí pé kí ló ṣe ẹ́? Ìwọ ọmọ chairman táwa fìgbà fún. Òun á lé oníṣòro máa ń ronú, máa ń sunkún. Ẹkún ò sí nínú ẹ tó ń mu tí àtẹni tó ń fa sìgá.
gbọ́ òun ronú, ó dẹ̀ ń sunkún.
Mo fẹ́ ṣéǹjì láìfọ̀ ẹ̀.
Kí lorúkọ ẹ?
Kóredé ni.
Kórèdé kí ni?
Alẹ́sìn lọ́yẹ́.
Kórèdé alẹ́ ṣe lọ́yẹ̀. Ọ̀gbẹ́ni wá mi ò wá.
Orí mi alẹ́ ṣe lọ́yẹ.
Wọ́n tó lọ wọ ṣẹ́ẹ̀tì wọ ṣòkòtò tó wọ éèsì wà rọra.
Bàbá mi ṣé ìbà fọ́gà.
Àkọ́ni wá ibà ẹ̀kọ́ wọn máa gbé anybody dúró tí mo wò lè rí náà.
Akins ni mo mọ̀ ọ́ yé ọmọ ìyá mi ní gbàgbé ẹ̀.
Ó ní kí n gbàgbé ẹ̀mí kan nílé ìjókòó mi báyìí o.
Alọ́mọ ìyá mi ní à.
Bá lẹ̀mí nílé ìjókòó mi báyìí tó yẹ pé kò ní kàn máa lọ ṣe òní kan tó kàn máa dé bí command.
Kò lè kò sí wèrè.
Tó inú chọ́ọ̀chì ní bíbá yẹn wọ́n máa lọ.
Kò lè ṣe wèrè bí mi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bàbá mi.
Ìta làwa ń gbé, ìta làwa ń sùn, owó ìta làwa ń jẹ.
Wọ́n sùn dá tó pọ̀ náà ni.
Èmi ni mo sùn láàárín ọjà.
Ó sùn dá tó pọ̀ náà.
Ẹ wá rajà ni, ẹ má bá àwọn bàbá mi náà jàjà rè. Kí orúkọ ti yín?
Akóredé ni.
Kórèdè Kórèdè ni. Ṣé má fa sìgá?
Sìgá. Ṣebí lè pásítọ̀ ẹ̀ lẹ́ẹ̀mú mi lọ.
Jẹ́ kó mọ̀.
Ẹ jókòó pẹ̀lú àwọn bàbá mi jàre tẹ́ ẹ ṣe yamayama yìí.
Wàá jókòó sí bíbá yìí.
Jókòó sórí ẹsẹ̀.
Wọ́n ń pàṣẹ fún ẹ. Jókòó sí àbórí ẹ̀ burú ni.
Jókòó sórí ẹsẹ̀ yìí. Jókòó sórí ẹ̀.
Ó jókòó sí Jerusalem.
Torí ẹ bá mú gbó tó mu tí tó rẹ̀ mu sìgá kò lè
Ọmọ ayé ẹ ti wo bí wọlé o.
Ó lè ní sọ̀rọ̀.
ní ṣọ́ọ̀bù kò lè ronú.
Bàbá mi.
Ọmọ ayé ẹ ti wo bí wọlé.
Ẹ rà ó.
Ẹ bó ṣe jókòó yìí, ó ti wà paradise.
Bọ̀dá Káyọ̀dé, ẹ káàbọ̀.
Ẹ jọ kọ́kọ́rọ́.
Ẹ ti pẹ́ jù, ẹ̀yin tẹ́ ní títí aago 12 ẹ máa dé. Ìyàwó yín ti dé tipẹ́.
Ẹ ó ti dé.
Ó ti dé o.
Ẹ jọ, mo lè sọ pé mo lọ.
Mo náà lọ báǹkì pẹ́ ní pẹ́ dé. Tẹ́ ẹ bẹ́ o, á ti bínú gan.
Pọ̀ wá rí wa lóde. Wọ́n rí wa wà wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lajànàkú fojú iṣẹ́ wọ̀ bọ́ ṣe bàbọ̀ òkúkú tọrọ jẹ Akóredé.
Kò sí problem.
Àgùdọ̀ àjẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Yọyọ kù. Kò lè dé. Òbí báwo
Kórèdé. Kórèdé. Kórèdé.
ló dé? Òbẹ́ẹ̀bì báwo ni?
Kí ni gbogbo nọ́sẹ̀sì? Nínú ilé mi, sìgá, ògógóró. Kí ló fà gbogbo nọ́sẹ̀sì?
Ń ṣayé ni.
Ṣé Kórèdé ti lè ṣá? Àná, ṣé Kórèdé? Kórèdé, àbí ọkọ mò ń wò yìí?
Èmi ò láìkẹ́ o, kò gbàgbára lẹ̀. Ọkùnrin pẹ́ tó fẹ́ fò gbójú wọlé. 10 o'clock ní láńlẹ́dí yín ló ti lọ látàárọ̀. Ó ń bọ̀ 6 to 6. Ó wá pariwo mẹ́mi.
Èmi ò láìkí ẹ o, gbẹ́rù yẹn jáde àti àkábẹ́ǹjọ.
Ah, ó tiẹ̀ wá dà báyìí. So o máa fa sìgá, o máa ń gbogbo nonsense.
Èmi jọ fáńpáyà. Ṣé mo kọlà ni? Òde ìmọ̀mọ́ èmi máa ní. Kéèké Káyọ̀dé mi, gbogbo eré yẹn ní èmi, mo ti ṣe fàájì. Mo máa pa ẹni máa kú, ó ti pàdé ẹni máa sín. Máa bọ̀ ń sìn ọkọ mi Ọlọ́run.
Ṣọ́mọ yín wẹ̀, mi ò fẹ́ rí ẹsẹ̀ kan mi, ó yá jáde nílé mi.
Kí Jésù jáde kúrò ní ayé ẹ̀. Kí Jésù jáde.
Ó ti wá yé mi báyìí.
Ṣé
Tó bá pọ̀ wọ̀ ní Jésù tó wà ní ayé mi yẹn, mi ò fẹ́ rí ẹ mọ́ látẹ̀lé lọ.
ọ̀run àpáàdì ló fẹ́ lọ o.
Jáde kúrò. Get out of my house!
Má lọ sọ́run àpáàdì o.
Ó yá dìde.
Kí n dìde. Àtẹ̀ ń gbé báàgì mi sùn.
Ó yá, get out, get out.
Àwọn máa wọ mi àti lórí bẹ́ẹ̀. Dọ́kítọ̀ ẹ lọ. Èmi ti plan máa jèjì gbogbo wọn tí mo plan ọkọ mi.
Máa wà ẹ̀.
Àwa mi ò ṣe máa wà ní ìbọn.
Ó yá, tí ẹ lọ kó o bá pàtí ẹ̀, ó yá kó kókó. Jáde kúrò nílé mi.
Èmi ti fún ẹ lélẹ̀ Christmas wà wà ní ọ.
O ṣe, o ṣe, o ṣe.
Ó èmi máa ní.
Ṣé duplicate lọmọ tó lọ sí i? Ẹ my dear, gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. Ẹ but ó dàbí o sọ pé o ní question kan tó fẹ́ béèrè lọ́wọ́ mi.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé ṣé o kì í mu ọtí ṣá?
Ọtí? No, no. I'm alcohol free. Mo anything tó bá ti jẹ́ strong drink, mi ò kí ń mú. Though kò ń ṣe pé mi ò kí ń ṣe fàájì o. I club, but tí máa lọ club, I only go there to unwind. Bóyá mo mu juice or bóyá sometimes fruit wine or omi, most especially.
Ṣé second one, ṣé o kì í fa sìgá ṣá?
Sìgá ló pè tó fi dà halẹ̀ gàràrà. I don't smoke. Mi ò ń fa sìgá. Ìwọ náà rí nǹkan tó kọ sí lára rẹ̀. Smokers are liable to die young. Mi ò dẹ̀ fẹ́ kú kékeré fún ẹ because mo fẹ́ ká pẹ́ gan. Alright.
Nǹkan tí mo tẹ̀ fẹ́ tún fẹ́ béèrè kẹta ni pé mo tiẹ̀ ti rí bọ̀ mo máa béèrè, ṣé o kì í kó obìnrin, ò láìkí obìnrin?
Ah, no, no, no. Ṣé mo? Ẹni tó bá lòun like obìnrin, irọ́ ló ń pa, ó ń tanra ẹ̀ ni. Because obìnrin nìyá mi. Tí má lè mi like obìnrin, mi ò like ìyá mi nìyẹn. Mo láwọn àbúrò obìnrin, mo lẹ́gbọ̀n obìnrin, so màá ṣe wá ní pé mi like obìnrin.
Ọmọ kan tí mo fi láìkẹ́ tí n bá wá sí bíbá yìí, kò sí èèyàn tó máa ń disturb mi. Mi ò bá èèyàn bíbá yìí rí ọkàn bá torí pé ó máa ń jowú gan. Áńpẹ́ lómi ni wàá rí bàtà obìnrin, báàgì, aṣọ, mi ò bá bíbá yìí rí, ọkàn mi tiẹ̀ balẹ̀ fún yẹn bí mo trust ẹ̀.
That's it. That's it. Sórí, tó bá ṣe by omission or by omit pé o wá sílé mi, pé bóyá o rí báàgì obìnrin or bàtà obìnrin nínú ilé mi, then definitely bàtà ìyá mi àti báàgì àbúrò mi àbí bàtà àbí báàgì tí ìyá mi fi wá kì mí ló máa bá. O lè bá báàgì obìnrin because I don't engage in frivolities. Ṣé o ti yẹ? Thank you. Àwọn èèyàn máa tún sọ fún ní àwọn èèyàn máa wọ̀ ọ́ níwà. So mo ń pretend fún mi láti jọ yìí.
Ìyálájé, ọkọ ẹ ò sí nílé mi lọkọ ẹ. Wọ́n náà owó eékún yìí bẹ́ẹ̀ nìkan bá da fánù ẹ̀rọ ló máa kó ìyá ti ń kó fa ẹ̀ nìṣó ìyá aláya ìwọ̀n fẹ́ kó àbọ̀n fẹ́ kó.
Mo kàn fi Ọlọ́run bá bẹ̀ yín ní ìgbà tí bàbá mi ti lọ ibi tán náà wọ́n ń lọ yẹn, ẹ má jẹ́ kí ìyà jẹ mọ́mì mi àtèmi o, ẹ jọ̀ọ́ o.
Ìyájẹ ṣáyé bó ṣe wùn ọmọ gidi dẹ̀ ní ẹ̀hún rẹ̀ máa ń kó ẹ̀jẹ̀ Akins.
Ìrọ̀rùn gbogbo ìlú ńlá.
Èwo ló tún wọlé yìí? Ẹ jẹ́ kẹ́ni bọ́dí pariwo ní kọ́ńpáǹdì o, kọ́ mú gbó wọn lọ yàmàyàmà.
Ìyálájé máa ń ṣẹ́ mi.
Ẹ ló ta lélẹ́yìí? Wálé dírẹ́fà bàbá Kórèdé. Yeah, ok. Mo ń gbọ́ ẹ. Kí ló wá ṣẹlẹ̀? Ok, Kórèdé ó serious mọ́. Ayé ẹ̀ tó wá ń bàjẹ́ sí ni. No, ó yìí wà ń school bíbá. Ẹ a máa tún tọ́ dáadáa, ẹ ó máa serious. Ó máa gbọ́ bóyá lọ.
Ẹ wọ fara ẹ bẹ́ẹ̀ ni rárá. Ọ̀ǹda wa náà ló wà lọ́dọ̀ wa ń bí máa wọ̀ rí wọ́n má tiẹ̀ pé mọ́ sílẹ̀ ìdí ọ̀nà ṣètò. Ẹ ó máa serious ó ẹ ó kò ṣéǹjì rárá. Ìlú fẹ́ dàrú nìyẹn o. Èkì ìwọ ò mọ̀jú kó máa gbọ́rọ̀ ní ìjà kan ló ń ṣẹlẹ̀.
You know, jolly. Keep on the beat. Pàdé mi jọ̀wọ́ jẹ́ ká lọ wáyà. Ìgbà yàtọ̀ mo máa wáyà. Dance to my gbẹ̀du kàmáyà. Tílẹ̀ tílẹ̀ kàmáyà. Pàdé mi jọ̀wọ́ jẹ́ ká lọ wáyà. Ìgbà yàtọ̀ mo máa wáyà. Dance to my gbẹ̀du kàmáyà. Tílẹ̀ tílẹ̀ kàmáyà. Tílẹ̀ tílẹ̀ you dey give me jelly, yeah. Wàhálà ìtàláì dey be your body, yeah. Even I the way you do me, I'm okay. Ó wà sexy, kò ṣe gorí máa pa. Front and back ẹ̀ oúnjẹ mi láyà. Jẹ́ kó wálẹ̀ sójà báwo ló ṣe ń lọ. Náà sí dey go, báwo ló ṣe ń lọ. Má pa kúrú mọ́ mi, báwo ló ṣe ń lọ. Na me be the same, pass me the kuli. Òkú mo lérò tó mọ ìjà lẹ́kàn yìí. Back in the day, so the girl dey. This time around, big boy go dey. Wọ́n fẹ́ nu ṣe wà gbà kó no. Na me be the same, and I see the go. Ẹ sáré wá sálẹ̀ kẹ́gbọ́n mi nẹ́. Na me be the same now. Jimmy jọ̀wọ́ jẹ́ ká lọ wáyà. Ìgbà yàtọ̀ mo máa wáyà. Dance to my gbẹ̀du kàmáyà. Tílẹ̀ tílẹ̀ kàmáyà. Jimmy jọ̀wọ́ jẹ́ ká lọ wáyà. Ìgbà yàtọ̀ mo máa wáyà.
Mo ní kí n ṣayé fáwọn kí n celebrate ẹ̀. Ẹ́ ó ń ṣayé ní àbí ẹjọ́ ìwà ẹ̀yìn ẹ̀ gbà.
Ẹgbẹ́ ọ̀fẹ́ kú sẹ́wọ̀n ọ̀nà yìí kó forí sílé wọ́n sì kẹ́ tó kú sọ́gbẹ́ ẹ̀wọ̀n sí i. Tó ní ọlọ́pàá rẹ̀ sí.
Èmi ò láìkẹ́ ẹ o. Èmi ló yẹ kí n jẹ́ ìwọ̀n kẹ́yìn jábúrò. Ẹ kò fẹ́ máa bójú mi jẹ́ ń gbòòrò. Èmi ṣe fàáyé rẹ̀ lé àwọn ọ̀rẹ́ mi dànù. Àmọ́ yẹ kí inú bí mi o. Àti mi.
Ṣé o ti dójú ti gbogbo gbèsè ayé rẹ̀ nù báyìí? Ìwọ náà wo rẹ̀, ọmọ onílé ọlọ́nà wọn nǹkan tó sọ rẹ̀ dà.
Mi yóò.
Ṣé gbèsè ayé gidi ló ń gbé ìtorí Ọlọ́run? Kí tó ń bọjọ́ ọ̀la ẹ̀, kí ló tó ń bàjẹ́ báyìí? Ah! Mo máa ṣàánú mi o. Ṣé dájú bí o ti wá fi ra wọn ti fowó ṣòfò báyìí ló gbèsè ayé ẹ̀ torí Ọlọ́run?
Mọ nǹkan tí mò ń ṣe o.
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí Ọlọ́run? Nínú ilé mi.
Mo ti gbọ́ gbogbo ohun tó sọ ni mo gbọ́. Mo gbọ́. Gbogbo tó sọ pátápátá ni mo gbọ́.
Ẹ ṣe sá, ẹ wò dáàdì, torí pé mi fẹ́ máa fi fóònù disturb dáàdì yìí kí mo ṣàlàyé gbogbo bó ṣe ń hùwà sí yín sí mi. Ó ní mo ṣe ní pé kí wọ́n bá yín, bóyá kẹ́yìn wá bá mi bá sọ̀rọ̀, bóyá lè gbọ́ sẹ́yìn lẹ́nu.
Tó bá dé pé mo fẹ́ rí, sọ fún pé mo fẹ́ rí o.
Dáàdì, Akóredé kò gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Èmi ò lè sọ fún, tí má sọ fún gan kò ní wá. Dáàdì, ẹ̀yin ò ṣe ṣe kíní kan fún wa. Ẹ̀yin wá bá mi bá sọ̀rọ̀ bóyá ó máa wọlé tì í.
Okay, I know what to do. Go.
Ẹ dà sá, ẹ ṣe sá, ẹ ṣe àmì sá.
Má kàn ẹ́ lára. Ẹ̀ á dà fún ẹ. Ayẹ ẹ. Gbére o.
Ẹ má sọ fún dáàdì mi tó má pè yín o.
Ah ah, sọ́kẹ̀. Mo lè sọ. Àbí irú ọmọ wò lélẹ̀? Irú ewu ni? Ó jí lẹ́kùn. Ó bàbà sí ayé ara ẹ̀ jẹ́. Wẹ́.
Bàbá!
Àbò Kórèdé mi, my daughter, my daughter, you are okay now.
Ọlọ́mọ yìí bá pariwo báyìí.
Kórèdé mi,
Ah, grandpa ni.
ọmọ nìyẹn.
Bá mi, ayé mi ni mò ń ṣe mi ìṣayá aláyé.
I meet you so, I see you so. Ó jọ mí o, ọmọ gidi ni ẹ́. Gbà.
Ọmọ òjò ṣòkòtò ló jọ kí sí
Dàtán, dàtán, mo gbádùn ẹ̀.
Grandpa,
Ó tó, you okay?
grandpa, torí Ọlọ́run. Túmọ̀ tí mo ní kí ẹ bá mi bá ọmọ sọ̀rọ̀ káyé ẹ lè ní ìtumọ̀. Tẹ́yìn náà tún kàn mọ́ gbèsè ayé ẹ̀ kó já báyìí.
Ṣé ọmọ tí mo bá sọ̀rọ̀ kẹ́yẹ lè ní túmọ̀, ṣé mi ò bá sọ̀rọ̀ ni?
Ẹ bá sọ̀rọ̀. Ògbówó tẹ gbé lọ́wọ́ gan jẹ́ kí n mọ̀ wípé ọ̀rọ̀ ilé wa bá sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé dáàdì mi lè wà ráǹdì báyìí kó máa wá ọyẹ́ ọmọ ẹ̀ kó dẹ̀ máa bàjẹ́ báyìí torí Ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ bí dáàdì wá? Ṣé bẹ́ẹ̀ ṣe tọ́ wọn lélẹ́yìí ni?
Ẹ Ògbẹ́jù mi lọ́kọ́ nìyẹn. Eh? Let me tell you, let me tell you, if wisdom is flying oro tree and fly iroko tree, definitely it's going to land in the backyard of foolishness.
Ó dàbẹ̀ ẹ ṣé ẹ máa gòkè kẹ́ máa wọnú ilé wa ni, àbí ẹ máa lọlé kan pàrọ̀ bá yín rọlẹ̀? Torí nǹkan tó mú ní pé ẹ bá mi ṣe náà lẹ́ẹ̀kúkú kí bá mi rí ṣe yìí.
What do you mean? What do you ṣe òkèèrè kí n náà ní àdúgbò lókè ni? Lókè náà lókè ni.
Ó dà, ó dàbọ̀ sà.
You see now, ada fún ẹ.
Nǹkan tí mo kú ní kẹ́ bá yanjú ẹ̀ yanjú náà.
Kóredé, who does not know how to put meat in the mouth and search it tea?
Bàbá mi.
Tani kò mọ pé káfẹ́ náà sẹ́nu báyìí ká wá tì. Imagination. Ó yá, máa ṣiṣẹ́ ẹ, máa bá tiẹ̀ lọ.
Ẹ ṣé.
Ah, Kóredé mi, Kóredé mi, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ,
Ẹ bàbá o, bàbá o, bàbá o, bàbá o, bàbá o, ṣé bàbá àṣẹ.
ọmọ ada fún ẹ, aju ẹ ṣe, aju ẹ ṣe.
Ẹ bá mi tẹ́wọ́ àdúrà o, kí n kéré oko délé.
Kárọ̀ lé o.
Ẹ
Ẹ kárọ̀ lé o.
bá mi tẹ́wọ́ àdúrà o.
Kárọ̀. Ẹ bẹ́ẹ̀ rajà ni. Yẹ́ nǹkan. Àgbọ́jà wa lé ṣọ́ọ̀bù lọ́jà wa. Sọ̀rọ̀ ọjà la bá wa. Màmẹ́, àmà tó bímọ fún rẹ́pà ọ̀gán ìṣẹ́ ni wọ́n.
Àwọn ó ti jí ní tó pariwo. Lára kùtùkùtù ọmọ àṣeré àwọn yóò wá pa.
Àwọn ẹni tán wá yín nìyẹn.
Ẹ kújọ́ mẹ́ta.
Lásìkò.
Ẹ ṣe ìyá mi láti ìlú Èkó yìí náà ni. Èmi ni àbúrò ìyá Kórèdé tí Déwálé máa ń gbé wá sí ọ̀dọ̀ yín bíbá ẹ̀.
Kórèdé, Kórèdé ọmọ mi tó ṣú ọ. Ọmọ lọmọ yẹn tó ti dáhùn sí gbòòrò ni. Ọmọ ti gba wẹ̀rẹ̀ ti pẹ́ sí gbòòrò, èmi mo train ẹ̀. Ẹ sọ fún mi níbo ló wà.
Ẹ̀gbọ́n wọn lélẹ̀ ìyẹn, ẹ̀gbọ́n ìyá ẹ̀. A rí i pé ìgbésí ayé ẹ̀ kò tẹ́ wa lọ́rùn púpọ̀.
Bí wọ́n ti mú un, kí ló kọ kúrúsì wọn ti fẹ́ sọ fún mi, màá pè ní wọn bí ìyá wọn nígboro ayé. Ẹ̀jẹ̀ kí ló ṣẹlẹ̀ sọmọ mi tó ṣú ọ, ẹ̀jẹ̀ ń gbọ́.
Irọ́ kọ́lọ́ọ̀ má bàjẹ́ kó rí bẹ́ẹ̀ náà la ṣe tètè wá bá yín. Torí a fẹ́ kí ìgbésí ayé ẹ̀ kó gbẹ̀yìn sí station tẹ̀sán yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan la wá bẹ̀ yín. Ìgbé ayé tí Kórèdé ń gbé kò tẹ́ àwọn ẹbí lọ́rùn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tá a bá rí ìgbàkigbà tó bá wá sí ọ̀dọ̀ yín.
Sórí tẹ́lẹ̀ ìmúra àjà ni mo mú wá báyìí. Ṣùgbọ́n bí mo ṣe wá rí ẹ tí mo wọlẹ̀ tí mo wọ ẹnu ọkọ́, mo rí i pé o kì í ṣe tí èèyàn lè bàjá. Torí mo rí pé tí ẹ ti wà lára ẹ láyé ọ̀tọ̀. Ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, tó bá fẹ́ jèrè ọmọ ẹ yìí, kó ìwọ náà kó jẹ́ ká jèrè ọmọ wa. Ọtí tó ń tà fún ọmọ yìí pẹ̀lú igbó tó ń tà fún àti sìgá, jọ torí Ọlọ́run tó bá ti gbé ọ̀dọ̀ ẹ máa bá mi lé dànù.
Bàbá, ẹ̀yẹ mẹ́nu kò rẹ̀, màámi ti jèrè mi. Tí mo bá sí ilé mi lèmi máa ń dúró sí ṣọ́ọ̀bù, mo máa ń pawó dè wọ́n. Gbogbo jẹ̀dí àbúrò igbó àtúnyí igbó fún màámi tó tún máa ṣe bójú yín ló ṣe yóò jẹ́ kó máa ń ṣẹ̀yìn yín tẹ́lẹ̀.
Jẹ́ kó yé
Ọmọ gidi ló máa ń gbé nǹkan fún wa, ẹ̀jà oúnjẹ ọmọ náà ń jẹ yìí.
ọkọ tó ṣẹlẹ̀ kò sáròyè, ẹ wọlé.
Ọ̀nbí tébù màmá ẹ̀yà kéèkù
Kò ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́ fún ọmọ tó ṣù ọ.
gbé fún ọtí bẹ́rù dé.
Báwo ni yóò wá pa? Kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ kí n gbọ́.
Ẹrù ti wà ń lù.
How many bag?
12 bag náà ni màmá.
12 bag. Jẹ́ kó yé, jẹ́ kó mọ̀ kí ló ní 12 bag ṣe.
Kí ló ń ṣe ẹ̀? Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Báàgì méjì àbí báàgì mélòó ló pè?
12 bag mo gbé wọlé ọmọ ìyá mi náà.
Báàgì 12 ó kéré. Kọ́ Ọbásanjọ́ tó gba tiẹ̀ lọ́rẹ̀. Ẹ jẹ́ Kasim kó tó gba tiẹ̀ láàlì mọ́sọ̀ ní ìyẹn ní yàrá pàjá. Ó dà ó ní fìdí ń jọra ká tó supply òun náà. Ẹ jágbá ní gángárẹ̀ inú bá dí àká tó supply káwọn akẹ́kọ̀ọ́ tó wá ta tiwa, kí ló fẹ́ ṣe? Kò lè tó o.
Ọmọ ìyá mi. Ó mọ̀ pé custom wà lójú ọ̀nà. Òru la fi gbọ́jà wọlé. 12 bag tá gbé wọlé gan-an, ayé ò fẹ́ jẹjọ́ ayé ni. Ó mọ̀ a gbọ́dọ̀ má gbọ́jà wà fún bíi tébù. But mo fà á ní ẹ màmá, ṣéǹjì mo wá gbà.
Ọkọ tó ṣẹlẹ̀, mo rí pé òkì sọmọ bẹ́ẹ̀ ni o.
Ìyá gbé fún.
Bí bẹ́ẹ̀ kọ́, wọn ní kán ti jẹ ojú ẹ̀.
Gbé fún màmá bẹ̀.
Bọ̀pá lọ́sàbẹ̀tẹ̀, bàbá ẹ̀ ti wà ń bẹ̀ láti dàjí. Mo ní kó fẹ́ lóko tí wọ́n bá mi lé.
Gbé fún. Ṣé ó mọ̀? Sọ àlè. Ẹ rárá.
700.
Ẹ dé o, ẹ bá ti ráwọn olóòbẹ̀ máa fẹ́ máa gbá wa. 500 ni màá fún yín. Àgbẹ̀ náà dẹ̀ fine. Ẹ bá mi ṣe irun mi tán náà, tí má lè ṣe irun mi tán, màá máa ra àwọn nǹkan tí má fẹ́ rà.
Ẹ bá mi ṣe irun mi dáadáa.
Àǹtí ẹ̀ tí ṣetán ni mo fẹ́ ṣe irun mi náà látẹ̀kọ́ tí mo ti dé. Mo ti lọ gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ lò nínú ṣọ́ọ̀bù rẹ̀ láwọn nǹkan tí mo láì.
Ẹ má bínú, ẹ jẹ́ káwọn tó wà nílẹ̀.
Ẹ fàṣọ ẹ
Ẹ má bínú, wọn bá yín ṣe.
Ń dẹ̀ wà fine.
Ẹ̀hẹ́n, èló ni àǹtí yín ní mi máa balance yín?
No, wọ́n ní pé kò ní bẹ́ẹ̀ ní láti.
Okay. Bá ń dúpẹ́ lọ́wọ́ wọn ń pọ̀ ṣe o, màá tún wá bí tọ́ bá ti ní nice things.
Okay, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ ṣé mà.
Ẹni tó ń bọ̀ yìí. Àǹtí, mò ń bọ̀, ẹ̀jọ̀ tó yọ lọ.
Wọ́n ṣe irun mi.
Èmi gan sáré wá gba nǹkan bí bíbá mi tí ẹ̀mọ́ ipá máa pàdé.
Àbí ọ̀rẹ́ mi.
Possible rárá rárá rárá, kò lè ṣeé ṣe.
Padà sẹ́yìn, súnmọ́ sẹ́yìn náà nà án. Kó ló fẹ́ wọ̀ bíbá yìí? Ó lè wọ́ bíbá yìí náà bó ṣe wà yìí.
Ṣé ó wà òkè?
Irú ẹ̀kọ́ ló ń wá bí yìí.
Kí ló dé?
Kí ló fẹ́ wá ṣe ń bíbá yìí?
Tí mo ní kí wọ́n ṣe irun mi ò lè bẹ́ẹ̀ mi tó ṣọ.
Irú ẹ̀kọ́ ló ń wá bíbá yìí.
Ọ̀rẹ́ mi! Bọ́sà!
Ó máa ní mi lè wọlé. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àǹtí, kò lè yé yín, kò lè wọ bíbá ìfẹ́. Owó ẹ̀ yẹn tọ́jú ẹ̀.
Kí ló mì? Mo mú yàn wá sí bíbá ìwá ṣe irun. Òun sọ fún mi pé kò lè wọlé, kí ló dé, why?
Ẹ́ àǹtí, ṣe máa tẹ̀lé bọ́tà.
Kí ló mì?
Ẹ tẹ̀lé bọ́tà.
Ṣé lè gbádùn ṣá?
A ní ẹ tẹ̀lé bọ́ síta fẹ́. Kò lè wọ bíbá ìfẹ́. A ní kò lè wọ bíbá yìí.
Kémi tẹ̀lé bọ́ síta.
Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta.
Ọmọ ṣe rí.
Ẹ gbẹ́sẹ̀ fún jà lọ, ẹ kó sì lọ.
Ó dàbí ẹ̀gbọ́n.
Ẹ kó sì lọ.
Ó wà ókè.
Ẹlẹ́dùn
Ó yẹ burú.
Ọ̀rẹ́, má bínú, ò lè ṣe irú bíbá yìí.
Ìwọ wo.
Ọ̀rẹ́, mo ti ẹ̀rọ pé òní wá fún nǹkan tó ṣẹlẹ̀ ní sálọ yẹn lánàá, torí ẹ̀ gan ni mo ṣe túbọ̀ pè é. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò dùn mọ́ mi nínú o. Kódà gan níbi tí ò dùn mọ́ mi nínú dé, irun tí mo fẹ́ ṣe yẹn, o lè believe pé mi ò ṣe irun yẹn mọ́, mo bínú jáde. Ṣùgbọ́n mo ṣe ṣe lánàá yẹn, mo gbúdọ̀ kọ́kọ́ ṣe. Ìwọ náà yí padà tí mi ti kún ní gbòòrò. Má borúkọ orúkọ tí bàbá ẹ ti build láti kékeré, má bàjẹ́. Ọ̀rẹ́ mi, yí padà, kò sẹ́ni tí ò ṣàyé rí. But tó bá ti tó stage kéèyàn yí padà, ó yẹ ká yí padà ni. Yí padà.
Gbàtí tí ẹ wàá kún kọ, ọtí tèmi mu yẹn, ṣé kí n wàá kú ni kí n máa mú tí mi kú?
Kì í ṣe bẹ́ẹ̀. Ó ṣe pé gbogbo èrò náà lèèyàn fi ń mọtí. Kì í ṣe gbogbo èrò tó bá ti ní nǹkan tó débẹ̀ dáráyé kéèyàn wá túnṣe sí àbí kéèyàn gbàdúrà sí i.
Bẹ́ẹ̀ni ò bá mú tí máa kú sórí ọtí, ẹni bá mu ọtí wọn kì í ronú, wọn ò ní bànújẹ́. Ọtí máa ń jẹ́ kí inú èèyàn dùn, wàá wà á pì, inú ẹ̀ á dùn. Mo fi ń pàrọ̀nù ẹni, ọ̀rẹ́ mi.
Kò rí bẹ́ẹ̀ o. Ṣé òótọ́ ọ̀rọ̀ wá korò láti sọ ni? Ó ní kí n bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni. Má borúkọ dádì ẹ̀ jẹ́.
Kí ló ń try láti sọ fún mi? Torí pé mo ti wá bá ẹ lẹ́sìn, èyí ni kò máa wọ́ mi àbí? O kì í mọ lẹ́rùsẹ̀, ìwọ ó kéré sí mi gan. Yẹ́ tó kó mo ti ń gbẹ́ ẹ rìn, ìgbà tí mo wá ṣe inú mi wá gbélé ayé mi. Jọ gbàgbé òṣì, kó ṣì kúrò, kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, á máa bẹ́ẹ̀ mi sòṣì ọ̀rọ̀ mọ́jọ́ mi, owó bó ṣe rí. Kí ló ń kọ̀ǹtró, kí ló ń rubbish.
Ojú ò ní tiẹ̀ o. Sórí bọ́mọ bá ṣe fi yan gàn, ẹja fi yan gàn. Sórí tí n bá ní kí n sọ gbogbo àwọn oníbàárà tí mo ní bí, tí n bá ní kí n mú ọ̀kan gbòógì lára pé èèyàn dà, ìwọ ni wọ́n mú. Kò sígbà tó wá tínú mi ò dùn, n ò rí ọ kí n banújẹ́ rí. Ike lọ máa wá tó kó ìgbà wo lọ fẹ́ wá tó ní mú nǹkan wá ó ra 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 títí o tó ra nǹkan tá a fi ń sọ̀rọ̀ fún yàn ẹ ojú ọ̀wá ní tì ọ́. Sórí àrùn tí bá ń sogójì ní sọdún tó bá ń sabóyadé gbogbo ọlọ́yà ní í ṣe, ọ̀rọ̀ tí bá ń dolú yọmọ dolú ni, ọ̀rọ̀ tó bá ti ń dùn ọ̀wọ́ sá ti máa pè mí kọ́ ọ máa sọ fún mi bá kí àwọn ẹ̀wọ̀n tiẹ̀ kọ́ sá lọ gbà tèmi kọ́ gbà tèmi gbà ni. Kò sí kú tí ọ̀pá o ò ní ṣẹlẹ̀ ayé ikú ìpẹ̀tà lójú rẹ̀ bágbọ̀n rẹ̀ bá síbáyọ̀ ọjọ́ kú rẹ̀ yẹ ni. Nígbà oògùn rèé abẹnú gọ̀ǹgọ̀ níta kìtì títí ò lópin akíya ní ọ̀jẹ́ apèya ní kọ̀ dáhùn èyí tí ò bá jẹ́ ewé ẹ̀kẹ́ yọkan ọmọ àlè babaláwo ni. Kí ló dé tó jẹ́ kéwé ẹ̀kẹ́ yọkan tí ò ṣe kéwé ẹ̀ pé pérépéré? Èyí tí mo fún yìí ó pé péré péré péré. Ẹ sọ ló bó ṣe wá wọn, o lè fi jẹ rẹsì, o lè fi jẹba, o lè fi jẹ ọkà. O bọ́bá wẹ̀ ọ́ dà sẹ́nu kó mú ògógóró odidi sinapu kankan gbọ́n sọ́hùn. Bọ́bá wẹ̀ ọ́ lè dà sẹ́nu kó fomi lò. Ẹ̀yọ́ nú ayé nù, ayé ò ní bínú ẹ̀.
Bí ẹ bá lóun ó bínú ọba yìí, àjálẹ̀ báyìí ló kété ti tọ́mọ tiẹ̀. Ọmọ ní sìnkú roko, ìwọ ló sìnkú àwọn táwọn wí. Ẹni bá ń bínú ẹni o, bẹ́ẹ̀ ọba ti bínú ẹ̀ tí ẹ̀ ń dùn sí, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Babaláwo ayé lélẹ́yìí onírè o, ojú òní tiẹ̀ ire o.
Àdúpẹ́ sà. Ẹ bàbá, ó kù ọ̀rọ̀ kan sà. Ẹ ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn wà, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gan. Bọ̀ bó ṣe wá ń ṣe ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ ti di rádaràda, ayé ẹ̀gbọ́n ò nítumọ̀. Mo wá wò pé bóyá mo lè mú wá sọ́dọ̀ yín sà, kẹ́ ẹ bá mi ràn lọ́wọ́.
Torí ọ̀rẹ́ nípa ni o, ọ̀rẹ́ ní lani, ọ̀rẹ́ ní fàbùkù kọ̀yàn, ọ̀rẹ́ ní pọ́n nílé, ọ̀rẹ́ ní gbé ní níyì, ọ̀rẹ́ ò ní pa ẹ́ o. Ṣùgbọ́n jẹ́ kí mi àti méjèèjì ká fojú rinjú báyìí. Kí n mọ ọdún yẹn tó jẹ. Tọ́ba ti pé èèyàn tó ṣe bá tó ṣe bá tó ni, àwọn parí gbogbo tó wà lára rẹ̀, kò sì sí nǹkan tí ó ṣe mọ́. Wọ́n mi táwa yìí, ibi tí kú ti ń pọmọ tí ìyá rẹ̀ yọ ṣẹ̀ṣẹ̀ ni, kì í ṣe níbi igi ṣàjálẹ̀ o, ibi tí ìyá bá níjọba táwa máa ń gbọ̀n lò lára ẹ̀. Ẹ jẹ́ ká ríra, kò sí wàhálà tó.
Àṣà tí mo ra kan àbá àgbàlagbà àbá ayẹ́kẹ́ bẹ̀ ṣe mímí ọmọ yẹn àdìgbò. Mi kí mi mẹ́ta mẹ́ta o, ẹ wọ́n kó mẹ́fà mẹ́fà wọlé, ayé tí ń tẹ́gùn bíbá yẹn náà, àbí bíútì ló ní mo sọ.
Lẹ́yìn nìkan kó fẹ́ mi o, bí báyìí ti dry gan, eléyìí ò rìn mí.
Ó máa mutí náà, ẹni tó ní ká wá jókòó síbi báyìí. Ṣe nọ́mà tí lọ́tì ni ṣe bóyá ìfẹ́ ilé fi pé ṣe bóyá ìfẹ́ tó ayé ńlá àbí kí ló rò?
Kí mo gógóró ló ń ṣe mí lọ jíjà sọ ara.
Ẹ ṣáà lè para yín ṣá.
Lè para mi o.
Èèyàn kan náà ló ní ká wá dúró ń bí báyìí, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó ti máa ń ṣe ìtọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. So tí ó bá náwó lọ́wọ́, tí ó bá gára tán, kò lè ní ká wá máa ṣe fàájì. Èmi kàn ní kẹ́ máa pẹ̀pẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ẹ yẹ ká fara ṣe mú mọ̀yán tèmi ni. Àbí ṣé kí n pè ní àbí báwo?
Ẹ bá ti pè kọ́kọ́ tiwa.
Kọ́kọ́ tiwa náà. Ẹ kọ́ gbogbo wa.
Bámà.
Kọ́kọ́ tiwa.
Fáwa ní nǹkan tá a fẹ́.
Ẹ fún mi ní mẹ́rin. Mẹ́rin sí.
Máa gbà ń kọ̀ọ̀kan.
Mẹ́rin àbí. Kò lè gbóná.
Ní mẹ́rin ló ń
Mẹ́rin. Fún mi ní owó ilé náà torí èmi ti fẹ́ close, ẹni tó dẹ̀ máa gbaṣẹ́ lọ́wọ́ mi sìn ó ń bọ̀. Ẹ jọ̀ọ́, fún mi ilé tẹ́ bá ti gbowó ilé, màá kọ́ tí mi wà fún mi.
Wà sórí ẹ yìí ni ó dájú o, àwọn tó wà lórí ìjókòó ni ò fẹ́ dáhùn mọ́ láyé tiẹ̀. Wà mélòó láti mú tàtí mú kérésì mẹ́fà yín báyìí. Wà farabalẹ̀, owó tó bá níye àbùkù kan o.
Fi sílẹ̀, fi sílẹ̀. Ó dà ìbò dáyàn mọ́ àbí lásìtà wà lójú ẹ̀. Ṣé gbogbo èyí tó wà ńlẹ̀ yìí, ṣé afẹ́fẹ́ ló gbé wá àbí?
Tẹ́ bá ti gbowó ilé, màá kọ́ tí mi wà fún mi.
Àbí ẹni tó fi ẹ́ sí bíbá mánéjà tí ó mọ àwa. Get so tábà wá capable láti wá jókòó sí ibà ṣe ààyè, ò lè rí wa ń bíbá.
Èmi kò tí wá fún yẹn, fún mi lówó, ṣé fẹ́ gbàjẹ́ lẹ́nu tèmi?
Kókó jàrọ̀ sọ́run. Jáwọ́ kókó tiwa. Mo fẹ́ ṣàyò. Àti mi ti dáràn.
Ọkọ̀ tiwa.
Kó tó kó jàrọ̀ sọ́run. Ó yá wèrè ni. Wọ́n máa fà wá pa bàbá aláyé tiwa sílé. Bó ṣe rí. Kó tiwa kí n ṣàyò. Ijó.
Èmi ló mọ̀ wọ́n tó máa
Chairman, chairman, Ẹ pè wọn àtòrí bọ̀bọ̀ ẹ máa kó sọ kó máa sọ fún wa náà.
ẹni pàlàyé.
Baby, wọnú mọ́tò, wọnú mọ́tò.
But baby, ká tó wọnú mọ́tò, ó lè jọ owó tí mi béèrè lọ́wọ́ ẹ̀yẹn kọ́ náà.
Fine, nǹkan táwọn sọ.
Èyí lẹ́nu.
Ẹ̀yin obìnrin àti owó ẹ ó ṣe fi ọkàn rẹ balẹ̀, ó yẹ kó mọ̀ mí náà, ó ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ mí. Èló ló ń béèrè? 300,000. Ó pọ̀, gbàgbé ẹ̀ máa fún ẹ. Wọn kì í mo ti promise ẹ pé màá tọ́jú ẹ tẹ́lẹ̀. Ṣé mo sọ̀kan fún ẹ tí mi ò mú ṣe rí? No. You máa ń sọ̀rọ̀ now, you know money is not a problem. You understand? So definitely ó yẹ kó mọ̀ kí màá fún ẹ. Eh? Come on, go inside. Hello?
Alpha, ìjùmọ̀lẹ̀ ńlá.
Bad guys. Kí ló ń ṣẹlẹ̀?
Àdéfíyù. A wà ní joint yẹn náà ní ibi tá a ti máa ń ṣe ayé yẹn ní Coded lálálẹ́ Friday.
Ẹ̀yin boys iṣẹ́ ti like fàájì jù. Ẹ má rí kó sọ̀rọ̀ mọ́ bọ̀.
Ìjókòó kọ̀ọ̀kan mẹ́rin mẹ́rin náà gbà o. Àwọn mi ti lọ.
Níná lówó náà. Ẹ mo ti sọ fún yín pé mo ń bọ̀. Ṣẹ́rí ẹ mú ẹni tì ní ẹ bá bàjẹ́ ẹ bá bíbí jẹ̀ sí mi lọ́rùn.
Ó ti dé o, ó ti dé o.
Ó ní ká bàbá jẹ.
Ee, bílẹ̀ aláìlá.
Ètò ṣe lè mọ tí ₦1 million tán ni.
Ó ní ṣe máa mú tí 1 million.
Àdìgún mu yá tí
bàbá yẹn jẹ.
Tẹ́ bá lè mú tán, òkè mú dá yín dà. Ẹ máa mú lọ, mò ń bọ̀. Mò ń bọ̀, àní mò ń bọ̀ sẹ́.
Ò ń gbóhùn àwọn ayé. Bọ̀ má jẹ́ kó pẹ́ ṣá.
All right, then máa rí ìsìn. Oh, baby, má bínú ṣùgbọ́n. Wọlé.
Ẹ ṣayé bẹ́ẹ̀.
Ee, bàbá bàbá yẹ ṣíkò wọlé, ṣíkò wọlé.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé alàgbà.
Ètò arábìnrin, báwo ni arábìnrin ṣe jẹ́ sí?
Ọ̀rẹ́ mi ni alàgbà, àwọn náà wọ́n mú mi wá sọ́dọ̀ yín bí.
Ègbé wa lẹni tá a fi rán tí kò jíṣẹ́. Ègbé ni fún ẹni tó jíṣẹ́ ní àsìkò tí a kò rán. Ṣe rí ohun tí a mú mi rí? Arábìnrin ọ̀rẹ́ yín yìí gangan lẹni tó wà ní ọ̀rọ̀ yìí.
Sá.
Kò lè jó òótọ́.
Ẹ ò ní lè gbàgbọ́, ṣùgbọ́n ohun tí a mú mi rí ni mò ń wí fún yín. A rí arábìnrin kan, ó dé ìkóríta ìṣe rere ẹ̀. Wọ́n wá ta òkú sí nígbà tí aláǹtakùn bá ta òdí ọ̀nà fún yàn. Ẹ wò mí, ẹ gbàdúrà dáadáa. Tẹ́ ẹ bá gbàdúrà dáradára, àṣírí ọ̀rọ̀ yìí á tú sí ẹ̀yin gan fúnra yín lọ́wọ́.
Ẹ wo alàgbà, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ báyìí. Sọ́kọ́ rárá mi kọ́ ni mo gbé wá sọ́dọ̀ yìí. Ọ̀rọ̀ àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni mo gbé wá síwájú yín. Àwọn ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tó mú wá sọ́dọ̀ yín náà lélẹ̀. Ṣé ó possible kó máa ṣe mí ni?
Ọ̀rọ̀ yín yé mi. Mo mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ara yín, ọ̀rọ̀ àbúrò yín ni. Ṣùgbọ́n ẹ ò ní lè gbàgbọ́ nítorí sísúnmọ́ra tẹ̀súnmọ́ra pẹ̀lú arábìnrin yìí. Ṣùgbọ́n ẹni tó ń ṣe yín tí wọ́n fi hàn mí gangan lárábìnrin.
Bó wà ní ọ̀rẹ́ mi?
Ẹ mọ̀ balẹ̀ ọba jẹ́ àbí kí ni ìtumọ̀ eléyìí? Bó mo ṣe fẹ́ mọ̀ nípa tí ń ṣe Kóredé? Èmi ò mọ̀ ń pẹ́ o, èmi ò mọ̀ ń pẹ́ alàgbà o.
Ẹ àmọ́ onígbàgbọ́ nínú wọn ló fi mú wá.
Ìgbà mo wá gbàgbọ́ tí wọ́n sì wà tí ń sọ nǹkan mi fáwọn ọ̀fọ́ tó ọ̀fọ́ rè.
Kẹjọ torí Ọlọ́run kẹ́ gbà wá.
Ọ̀dà bẹ́ẹ̀ bá sọ pé yóò dọ́wọ́ babaláwo, babaláwo máa sọ pé ó dọ́wọ́ Elédùmarè. Àwa náà kọ́ Ifá ni atọ́nisọ́nà bí iye kan ẹni mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun ọ̀gbàgbà tí gbàrà àdúgbò. Ngbà ẹlẹ́rìí ìpínlẹ̀ àtúndì ẹni tí ó sọ̀rọ̀ sí. Ó mú dání pọ̀ ní wàá sọ̀rọ̀ sí. Ọ̀yà sọ gbọ́n tó fẹ́ sí. Olókun àsọ̀rọ̀ dayọ̀. Ìwọ àtàwọn nìkan láwọ, èmi nìkan lọ gbèrè. Bó bá ti rí ní òfin hàn mí o. Wájú ọpọ́n rèé, ẹ̀yìn ọpọ́n ìgbà olùmúlọ̀tún olùkànnà ló sì ní fàìta òdi ọ̀run. Ẹ má fi re pépé, má fi péré, má fòlòlò fọ̀hún. Bẹ́ẹ̀ yẹ̀dá bábá lókè ojú rẹ̀ máa ń tó lórí tó kó ní àwòfin ti kàró. Iná ní tẹ̀pá òṣòro jámi Ọ̀rúnmìlà ní tẹ̀dí ọ̀rẹ́ rẹ̀ mọ́lẹ̀. Mọ̀nàmọ́ná ní báyìí Elédùmarè sọ̀rọ̀ ẹ̀ di iná adébá bàbá àgbọ̀nmọ̀rẹ̀gùn. Wọn ní bàbá ò ní là láéláé, bàbá gbọ́ títí ó fi wọ́n rẹ́rìn-ín. Ó lò wọ́n la ọ̀là tó yóò ju ọ̀là rèké lọ. Inú ọ̀gbọ́nmọdé kò fowó dáná, inú òbágbàlagbà ló kọ́ fẹ̀yìn adìẹ sọ̀kò sọ́jà. Ọ̀tọ̀kùlú ò ní bínú yọ̀ láì jẹ́. Ọmọ mi, àárẹ̀ ńlá ló ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀dà sórí odù 201 ló ti kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé. Kò sí ìtò fi kú jóbi inú gbogbo ẹ̀. Gbogbo àìsàn 201 tó wà lára rẹ̀ ní ìtòsí débi ọ̀rọ̀ ẹ̀ ti dayọ̀. Báwo ẹ̀rà fẹ́ kòròkòrò dénú ara lé ẹni ní í ṣe ni. Gbogbo ìṣòro tó débẹ̀, kòkòrò tí ń jẹ̀gbá rẹ̀ ìdí ìgbà lọ́wọ́ o. Ta ni ẹni tó súnmọ́ pátípẹ́tí tẹ́ ẹ súnmọ́ra yín bí iṣan bó ṣe súnmọ́ etí tí iṣan náà tó súnmọ́ ọ̀hún tí wà tiẹ̀ ní ọ̀rọ̀ gbólóhùn aṣọ?
Mo ti mọ̀, àǹtí mi ni.
Ó ti mọ̀.
Àǹtí mi ni wọ́n fẹ́ mi fún lọ síwájú tí mo tẹ̀lé.
Wọ́n ní ìgbóná gbòòrò là jọ pọ̀lọ̀, bó bá tutù tán awọ rẹ̀ yóò yí o. Níta bá sì fi ọba àjò oníbà tí ṣe. Ẹni lọ́lọ́ba lọ́ba sọ̀rọ̀ bí wọ́n sì máa bá yẹn sọ̀rọ̀ ni. Tó bá bá sọ, tó bá ti lè yọnu sí ọ, Kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là ìwé lọ́kọ́là sí la kò jù bẹ́ẹ̀ lọ.
Wọn lè gbọ́ gbogbo nǹkan tèmi ń fà wọ́n fẹ́ àti nǹkan tèmi ń mu àǹtí mi ni wọ́n máa ń bú mi gan.
Sórí ẹni tí elédùn ò tí lè dá sílé ayé kò ní mú. Ah, kí ló fi ń sọ̀dọ̀ bí ọmọ ejò yìí? Ẹ̀ wọ́n gbọ́, wọ́n sì gbà ní ìtò tí wàá dèmi ajagun náà oògùn làyà wọ́n kúrú la kúrú ọ̀la kúrú kúrú lẹ̀kọ́ sílé àwọn ọlọ́tẹ̀. Ìwọ lọ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, Ifá ń gbọ́, àjàgùnmọ̀ lórí òde ọ̀run gbọ́. Tó bá ti débẹ̀, gbogbo tó bá bá sọ wá gbọ́. Ẹ ọmọ mi, ọmọ tọjọ́ mẹ́ta.
Ẹ wò, ọjọ́ kan pẹ̀lú tí mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé kò sí nǹkan tí màá bá dọ̀dọ̀ yín tí ò ní ṣe.
Ọ̀rẹ́ mi, mo ní mo wá bẹ̀ jọ́ torí ọlọ́ ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, dídé jàre. Ṣé o mọ̀ pé o ti embarrass mi ni? Kí ló dé? Ah.
Madam, ọmọbìnrin iṣẹ́ yìí, ẹ dáríjì ni. Torí mo ṣàkíyèsí pé láti ìgbà tí ẹ ti wá sọ́dọ̀ mi, àárín yín ò dánmọ́ránmọ́. Ohun tọ́lọ́run sì fi hàn mí, òun ni mo sọ fún yín.
Pásítọ̀, kí lẹ tún bá fẹ́ kí n sọ? Báwo ni ò ṣe ní mú pin ìyàwó? Nígbà tẹ́ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ náà, ibẹ̀ ti pè wá lájẹ̀, àwọn náà dẹ̀ ti gbà pàjẹ́ ni wá. Kí wàá lẹ tún fẹ́ kí n ṣe? Èmi ò ṣe o, mi ò ṣe nǹkan kan fún ẹ, mi ò lè mọ nǹkan kan pa tó ń ṣe é. Kó wá tó ń ṣe é síwájú.
Mọ́mì mi, ó ṣẹ̀yìn. Èmi gangan ni mò ń ṣe.
Ẹ ṣe ta ni? Ẹ Rẹ̀mí lẹ́kún. Ah ah ah, eruku gbèsè. Ẹ o, pásítọ̀ ń wò mí ràn ni.
Tẹ́ bá rántí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́sí, ó lè ti pẹ́ o, àmọ́ èmi gangan ni mò ń ṣe.
Ẹ o ti sọ fún mi tẹ́lẹ̀ náà àmọ́. Èló ló powó ọ̀nà?
30,000 naira.
30,000 naira. Owó tó wà lọ́wọ́ mi bíbá yóò pé 30,000. Ẹ mo lè ń jáde lọ ni o. Ah, Ọlọ́run sì owó ọ̀rẹ́ mi ò ní bínú mi. Lóòótọ́ lọ́rọ̀ ọmọ lágbára, àmọ́ owó tó wà níbí báyìí 20,000 ló pé 30,000. Ọjọ́ wo ni owó yẹn máa close?
Monday.
Monday. Mo promise you, tó bá fi máa di Thursday, bàbá wa ₦10,000 tó kù ẹ gbà.
Ẹ ṣé ọmọ.
Bóyá nǹkan tí bá tún rí títí ọ̀túnla, ṣáà tí ilé ti lọ́la. Àbújá lọ sọ pé máa close.
Monday.
Wàá ṣe ní sáyẹn. Nǹkan tí bá tó bá fi di Thursday, máa pè é.
Ẹ ṣé.
Àmì o.
Àǹtí mi, mo ń lọ síbi bẹ́ẹ̀kì ọ̀rẹ́ mi tí mo sọ fún mi.
Ọjọ́ ìlẹ̀ tó wá dé báyìí.
Máa padà dé láàárọ̀ la.
Ó dáa.
But àǹtí mi, 4K tẹ drop fún mi ò lè tó mi.
Fọ́ọ̀kì òtún ẹ kó fi gbé drop lọ síbi tó lọ. Ṣé mo mẹ́ ṣẹ́ ni? Ṣé ò lọ pawó ibi tó lọ ni? Nǹkan tí mo ní nìyẹn, mi ò dẹ̀ ní mi mọ̀ tó bá tán.
Owó ilé.
Ìwọ kọ́ ló lówó ilé, ọ̀rẹ́ mi tó lówó ilé lélẹ̀.
Àǹtí mi láì kọ́tà máa ń ṣe, ẹ má máa dójú tì mí. Ṣé kó ojú tì mí nínú ojú àwọn ọ̀rẹ́ mi ni? Mo rówó lórí tébù ẹ̀ sọ fún mi pé kí n má mọ̀ owó.
Ṣé 4,000 tí mo fún ẹ kò tó ọmọlúwàbí? Owó tún àbẹ̀ owó tó ọmọlúwàbí fẹ́ fi rẹ́jísà wà ẹ̀kẹ́ lówó ilé. Ó ṣòwò ẹ̀.
Ọmọ èèwọ̀ sẹ́yìn lẹ bá yé wọn jẹ.
Síkírà bọ́ndé, kí ló dé? Sẹ́yìn wọn kówó lẹ̀ fún mi.
Àìwọ àǹtí, gbogbo èébú tẹ́ máa ń bú mi nígbà kékeré yẹn ti kọjá lọ. Ẹ kàn lè máa sọ̀rọ̀ sí mi bó ṣe wù yín.
Ẹ kí wálé tó fi kówó. Owó tá a fẹ́ fi sanwó ẹ̀gzáàmù ọmọ. Ẹ gbà mí.
Àǹtí, mo ń bọ̀. Ṣé bẹ́ẹ̀ la orí mọ́lẹ̀? Owó ilé.
Akọ́rẹ́dé! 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 Ìgbàmùgbàmù wo ìwà lówó mi tó bá lówó bẹ̀rẹ̀ jọ́ torí Ọlọ́run. Bí mo dọ̀tún la fún ọ tẹ́lẹ̀, tó bá ti dọ̀la yín lọ wá owó mi fún un. Dákun ọ̀rẹ́ mi jọ́ torí Ọlọ́run. Má bínú jọ.
Ẹ káàbọ̀, ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Ẹ wà tó mi o. Kí ni ìpè pàjáwìrì tó pè wá?
Olórí, ẹnìkan ni ò mọ̀ mí. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé tí mo yọ̀ ọ́, ọmọbìnrin kan mà ló fẹ́ mọ̀rọ̀ ẹni tí mo jẹ́. Owó tí mo fẹ́ fi ṣe exam ló bá kó lóun ọmọ dádì.
Lórí ọ̀rọ̀ tí ò tó rọ̀ ló wá pè pàdé pàjáwìrì. Ó tó kó pe ìpàdé pàjáwìrì nítorí àmọ́ bóyá ọmọ náà ìkànnì ọmọ ẹgbẹ́ wa ni. Ẹ mọ̀ pé àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dòrí.
Ẹ tó bá fọtí wẹ̀, ó yẹ dandan kó ní jẹ́ èṣìṣìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà tó mi, sẹ̀rí àwo gan-an ló fẹ́ kábẹ́ ẹ̀dá fún.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹni tó bá ti tọ́ka nírù, ó ti di dandan kó rí jèjò àfàyàfà. Mo fẹ́ kí ẹ bá mi dàrin àjò ayé ẹ̀rú. Bó ṣe pé rẹ̀ lọ́mọ olówó ẹ̀, mo fẹ́ kó ṣe ẹ̀sín.
Ẹ wà tó mi, iyún kéré nínú nǹkan tá a lè ṣe fún ọ. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi o, ó ti di ṣíṣe.
Rẹ̀mí lẹ́kún.
Rẹ̀mí lẹ́kún ọ̀ṣẹ́ tó tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ mo sì ní kí ìyá mi padà wá gbowó jọ kẹta.
Aṣára mi ni só ti ń rùn.
Ẹ̀yin náà padà wá.
Àǹtí, èpò nínú àlìkámà mi lòún jẹ́. Ìrìn àjò ayé ẹ̀ tó bàjẹ́, ó ṣẹlẹ̀ sẹ́mi náà nítorí pé kí ni ìpín tèmi náà yàn, ìwọ gangan ló dàrú.
Ṣe rí gbogbo ohun tó pamọ́, òun lọ́lọ́run ti fi hàn síta gbangba yìí. Mo nígbàgbọ́ yìí pé nígbà tí ìwọ ti jẹ́wọ́, ogun ayé ọmọbìnrin ti ṣẹ́. Ní báyìí, Rẹ̀mílẹ́kún, ìjọ ti dáríjì.
Mo ti dáríjì.
Tí Ọlọ́run bá ń ṣe rere, a máa sọ pé ibi ló ń ṣe. Ju gbogbo rẹ̀ lọ, tí ẹ̀yin máa kọ́ àwọn tó kù ẹ̀ lọ́gbọ́n, àwọn ọmọ kéékèèké bíi tiẹ̀. Tí òbí bá ń bá wọn sọ̀rọ̀ àbí aṣíwájú, kí wọ́n máa gbọ́ sóbì lẹ́nu. Wùmí, gbogbo ogun tó ṣe nínú ayé ẹ̀ kò ní padà mọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ kúnlẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ṣé ẹ mọ̀ pé nínú ẹgbẹ́ wa yìí, a pọ̀ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kìíní àná jẹ́ kẹ̀rẹ̀ tá a máa máa lòdì ayé. Àwọn tó kù wa wọ́n ń lérí, wọ́n ń léka olórí o, tá a bá dòde ayé a máa máa yọjú sínú ẹgbẹ́. Àmọ́ ọ̀ bójú wẹ̀yìn mọ́, kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Olórí, ẹ má fi yẹn ṣèbínú, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ á máa sọ.
O
Ẹwà tó mi, ọ̀rọ̀ tó bá mi sọ, ó ṣe á sọ fún lórí bóyá wọ́n á rí nǹkan ṣe sí i.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ọ̀rọ̀ ọmọ dádì ọjọ́ sí tí mo mú wá tẹ́ bá mi dá sẹ̀ríà fún. Ó ti di nǹkan míì. Gbogbo ibi tó ń dé, ìyá mi ni wọ́n ń rí. Ìyá mi náà ń pè lájẹ. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé àwa ò kò sẹ́ni tó lè rí wa. Àfẹ́ni tá a bá fẹ́ kó rí wa.
bẹ́ẹ̀
Mo fẹ́ kẹ́ bá mi túwọ́ lọ́rọ̀ ẹ̀. Mo fẹ́ kẹ́ ṣí kúrò nínú kòkò àgbo tá a fi sí, kẹ́ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Ẹwà tó mi o, ìwọ ló ládégún lọ́jọ́ sí, ìwọ náà sì ló wá ń sọ sí pé adé ògùn mọ́. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, a máa túwọ́ lọ́rọ̀ ẹ̀. Àmọ́ àwa náà kì í ṣọmọ ọ̀dájú.
Bẹ́ẹ̀ni.
Ó kàn jẹ́ wípé ẹni tó bá sọ wípé báwo ni tiwa ṣe jẹ́, àwọn la máa ń ṣe é wọ̀n. Ẹlẹ́gbẹ̀ẹ́ mi o, ìpàdé tó ń bọ̀ a máa máa ṣètò kù.